Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run ní àrígbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ òun náà ló gorí afẹ́fẹ́ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ bá ti máa ń ṣe wípé gbogbo àwọn ìròyìn yẹn bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa la máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo ẹyẹ tèmi kò ní fi apá kọ̀fọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹnu ọlọ́fà láti gbọmọta ó yá.
Mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkùnmú ṣe sọ. Àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀ orúkọ ẹni. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ. Kókó orí ìròyìn yẹn la máa kọ́kọ́ yànnàná fún yín gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé bá ti máa ń ṣe nìyẹn níkànnì tí a wà yìí. Kókó àkọ́kọ́ ni ìròyìn ayọ̀ o nípa ti ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ti gbé ìgbésẹ̀ kan o láti fi òpin sí àìsíṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn nǹkan kan tí wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀. Kí làwọn nǹkan wọ̀nyí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ààrẹ ti sọ̀rọ̀ o, ó ní kò sí olóṣèlú kankan eléyìí tó tó gbangba sùn lọ́yẹ́ tó sì lè fọwọ́ sọ̀yà gbangba gbangba wípé òun lè kojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027.
Eléyìí tún ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn alábàádòpọ̀ láti ilẹ̀ òkèrè ni wọ́n ti fi èròǹgbà ìfọkànbalẹ̀ hàn lórí ètò ọrọ̀ ajé àti àtúnṣe tó ń lọ lápá abẹ yẹn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Níbo ni wọ́n ti fi ohun èyí léde? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Láyéláyé ká má rí o, láéláé kò lè ṣẹlẹ̀ o. Èmi o, àní èmi Ayọ̀délé Fáyọ̀ṣe, àní mi ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress o, APC.
Ilé-iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ọkọ̀ ojú irin ní ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti bára wọn dé ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó wípé ẹ wò ó, ẹ bá wa gbé ìgbésẹ̀ láti ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ ọkọ̀ ojú irin ti ìpínlẹ̀ Èkó. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ni wọ́n sún débi ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o láti pèsè ètò ìlera ọ̀fẹ́ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì.
Ọ̀rọ̀ tuntun kan ìwọ́de tí àwọn ọmọ Yorùbá ṣe o ní ọjọ́ kẹsàn-án oṣù tí a wà yìí, ọ̀rọ̀ ti kàn ó bí wọ́n ṣe ń pariwo pé kí wọ́n fi òpin sí ọ̀rọ̀ àwọn Fúlàní nílẹ̀ kóòtù òjìrè. Irú ọ̀rọ̀ wo ló tún kàn báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ọ̀pọ̀ dúkìá eléyìí tó tó àìmọye mílíọ̀nù náírà náà ló mà ti bàjẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn láti kó débìbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Má gbàgbé wípé yín náà láǹfààní láti máa bá wa dá sí bí a bá ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé káwa máa yànnàná ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lóní sàn-án. Lápò ọ̀dọ̀ tèmi níbí báyìí náà ni màá ti bẹ̀rẹ̀ lóòrọ̀ tòní. Iléeṣẹ́ ààrẹ ti sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò jáwé olúborí lọ́dún 2027. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé kò sí olóṣèlú kankan o lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó ní nǹkan tó lè fi kojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ yìí náà ló di mímọ̀ o látẹnu olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìlànà ìbáraẹnisọ̀rọ̀, ìyún Daniel Bala, lọ́jọ́ Ìṣẹ́gun nílùú Àbújá lásìkò ìpàdé pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ alátìlẹyìn eléyìí tó tó 100 níye ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìpàdé náà ni wọ́n ṣàmì sí pẹ̀lú àkòrí kan eléyìí tí wọ́n pè ní Meet and Greet with Spokesman, eléyìí tó ní ṣe pẹ̀lú mímú àjọṣepọ̀ gbòòrò sí i láàrin iléeṣẹ́ ààrẹ àti àwọn alẹ́nulọ́rọ̀ alátìlẹyìn rẹ̀ ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Bákan náà, Bàlá sọ wípé àwọn ìlànà àti àwọn àtúnṣe eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tó ṣe láti bí ọdún 2 sẹ́yìn náà ni ó ti dá ìgboyà padà o sí ètò ọrọ̀ ajé àti ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, lẹ́yìn tó dájú wípé yóò jáwé olúborí fún sáà ẹlẹ́ẹ̀kejì. Ó tẹ̀síwájú, ó ní irú ìpàdé yìí náà ni yóò túbọ̀ wáyé lórílẹ̀-èdè United Kingdom, orílẹ̀-èdè Amẹ́ríkà àti Canada láti rí i dájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣiṣẹ́ nílẹ̀ òkèèrè àti láti ṣe àkíyèsí ìlọsíwájú àwọn àṣeyọrí ìjọba. Lákòótán, Bàlá náà ti wá gbóríyìn fún yíyọ owó ìrànwọ́ kúrò lórí epo eléyìí tó ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà là. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú tọ̀ gbogbo àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn tí wọ́n wáṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mú tọ̀ wọ́n wá ní o. Wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ibùdó iṣẹ́ kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà èyí tí yóò máa ṣí ààyè sílẹ̀ fún iṣẹ́. Wọn ní ibùdó iṣẹ́ yìí náà á tún máa gbógun ti àìsíṣẹ́, á máa bomi rin gbogbo àwọn ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti kọ́ láti rí wípé àwọn náà wọ́n ní iṣẹ́ kan pàtó ní ọwọ́. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbaniwọlé, Nkiruka, òun ni ó kéde ìgbésẹ̀ yìí níbi ìpàdé tí àjọ kan tí wọ́n pè ní Mastercard Foundation èyí tí wọ́n gbé kalẹ̀ ní ìlú Èkó ní àná. Níbẹ̀ ni alákòóso yìí ti sọ dímọ̀ wípé àkànṣe iṣẹ́ èyí tí a gbé kalẹ̀ yìí ó máa ṣe bẹ́ẹ̀, ó lọ ní ìbámu èròǹgbà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àkọmọ̀nà rẹ̀, ìyẹn Renewed Ìrètí Ọ̀tun ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí yóò sọ àwọn èèyàn tí a ti kọ́ ní iṣẹ́ ọwọ́ àti àwọn nǹkan mìíràn ní àwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀ àti nípa ti àǹfààní iṣẹ́ èyí tí yóò máa ṣe ìrónílágbára fún ètò àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ dìímọ̀ pé láìpẹ́ láì jìnnà, àwọn ibùdó iṣẹ́ wọ̀nyí Ni wọn yóò wà ní ìkàlẹ̀ tí wọn yóò fi máa tọpinpin àwọn tí wọn kò níṣẹ́ bí wọ́n ṣe fẹ́ fún wọn ní iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ọ̀dọ́ náà wọ́n jàǹfààní èyí tí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, àfojúsùn wa ni wípé a kò fẹ́ ṣe bẹ́ẹ̀ dá iṣẹ́ sílẹ̀, a fẹ́ ṣe àgbékalẹ̀ àǹfààní èyí tí yóò máa ṣe ààbò fún àwọn òṣìṣẹ́, tí ó dẹ̀ máa mú gbogbo nǹkan rọrùn fún àwọn ènìyàn nípa ti iṣẹ́. A fẹ́ fi gbogbo nǹkan wọ̀nyí, a fẹ́ fi ṣe ni o. Ẹni yìí wá sọ di mímọ̀ lákòótán, ó gbóṣùbà káre fún àjọ Mastercard Foundation wípé ẹ ṣé o fún gbogbo ìgbà bẹ́ẹ̀ ṣe ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa láti máa rí wípé iṣẹ́ wà nílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Bákan náà ló sọ di mímọ̀ ní àkótán wípé ẹ̀yin àjọ Mastercard Foundation, bẹ́ẹ̀ bá ṣe tán láti máa bá wa ṣiṣẹ́ lọ sí iwájú, àwa náà ti ṣe tán láti ṣe ìgbékalẹ̀ ọjọ́ iwájú èyí tó dára nípa ti iṣẹ́. Ìròyìn ayọ̀ ni o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ibùdó iṣẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ ti rí kà.
Ẹnìkan tó tìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe náà ni ó mà ti bẹnu àtẹ́ lu àwọn àhesọ ọ̀rọ̀ wípé òun fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), tí ó sì sọ di mímọ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ó ní irú rẹ̀ kò ṣẹlẹ̀ o. Bákan náà ó sọ di mímọ̀ wípé òun sì dúró wámúwámú o sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Fáyọ̀ṣe fi ọ̀rọ̀ yìí léde lórí ìkànnì amóhùnmáwòrán kan lánàá òde yìí wípé lóòótọ́ ni wípé òun ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ìdíje dupò ààrẹ lọ́dún 2023. Ó ní èyí kò túmọ̀ sí wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Bákan náà ó ṣàpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí adarí eléyìí tí gbogbo ènìyàn ṣàpọ́nlé fún káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ láti igun gúúsù ìwọ̀ oòrùn, ṣùgbọ́n ó tẹnumọ́ wípé òun sì jẹ́ olótìtọ́ àti olódodo sí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí òun kò sì lè yí padà. Fáyọ̀ṣe sọ di mímọ̀ wípé àwọn ìṣòro tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ń kojú lọ́wọ́ lónìí, ó ní kì í ṣe lónìí ló bẹ̀rẹ̀. Ó ní òun kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) o, àti pé òun kò lè jẹ́ ọmọ ẹgbẹ́ náà. Ó ní ẹ má ṣe ọ̀rọ̀ mi gbọ́ o, mi ò fi ṣíṣàtìlẹ́yìn mi fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mi ò fi pamọ́ rárá o, ṣùgbọ́n ohun tí mo fẹ́ kí ẹ mọ̀ náà ni wípé mo sì jẹ́ ọmọ ẹgbẹ́ gbòógì ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), tí òun kò sì ní ìpinnu láti lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ tún wá gbọ́ eléyìí o, wọ́n rí ohun mú bọ̀ láti bí ìpàdé èyí tí wọ́n ṣe. Ìròyìn ayọ̀ náà ni ó tún bá dé o. Wọ́n ní àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèèrè ni wọ́n ti fi èròǹgbà ìfọkànbalẹ̀ hàn lórí àwọn àtúnṣe èyí tí ń wáyé lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó ṣẹ̀ wáyé ní ìlú Washington DC ní àná òde yìí, níbi ìpàdé tí a ti rí ẹni tí ń ṣe adarí gbogbogbò fún ilé ìfowópamọ́ àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọláyẹmí Cardoso, àti ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná àti owó níná ti ìpínlẹ̀ Doris Uzoka. Àwọn wọ̀nyí ni wọ́n léwájú fún àwọn aṣojú láti orílẹ̀-èdè Nàìjíríà o níbi ayẹyẹ náà tí wọ́n ti ń bá àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèèrè tí wọ́n ti bá wọn jíròrò pọ̀. Wọ́n ní lẹ́yìn ìpàdé yìí ni àwọn alábàádòwòpọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn wípé a fẹ́ gbóṣùbà kárí fún yín gbogbo àtúnṣe èyí tí ẹ̀ ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n lọ ní ìbámu ìlérí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe láti rí pé àyíká tó rẹwà tó dára wà fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ wá bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọláyẹmí Cardoso ó yànnàná àwọn nǹkan kan èyí tí wọ́n ti ṣe sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di bí ìpàdé náà. Ó mẹ́nuba ọ̀rọ̀ ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ owó níná wípé ojoojúmọ́ ni àwọn jọ ń ṣiṣẹ́ pọ̀ o láti rí pé èròǹgbà wọn ó ṣọ̀kan nípa ti àwọn alábàádòpọ̀ tí wọ́n fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹ̀yin alábàádòpọ̀, àwa náà ti ṣe tán láti rí pé gbogbo nǹkan tí ẹ fẹ́ ó ṣe kí ni ó wà ní ìkàlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àkótán pẹ̀lú bó ṣe jíròrò.
Sọ́tún, tí wọ́n jíròrò sósì, tí wọ́n sì gbọ́ ohun tí àwọn èèyàn yìí sọ láti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ó dáa bẹ́ẹ̀, àwa náà á máa lọ rò ó, ṣùgbọ́n afẹ́fẹ́ ká fi yé yín, afẹ́ fi dá yín lójú wípé a ti ń rí àwọn ohun tó dáa nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn àtúnṣe tí ẹ̀ ṣe lápò ọ̀dọ̀ tìyín. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àjọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí àwọn ilé ẹ̀kọ́ girama lórílẹ̀‐èdè Nàìjíríà APSON ní ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà o láti bá àwọn wá nǹkan ṣe sí àjàgà ọrùn àwọn nípa pípèsè ètò ìlera ọ̀fẹ́ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà. Olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìyún Alexander Obadimu náà ló ti sọ eléyìí di mímọ̀ o lásìkò ìpàdé àgbáríjọpọ̀ ẹlẹ́ẹ̀kẹta àjọ náà ti ìpínlẹ̀ Ògùn eléyìí tó wáyé nílùú Abẹ́òkúta lánàá òde yìí. Bákan náà ni ó pè fún ìdásílẹ̀ àwọn ilé fún àwọn àgbàlagbà àti àwọn ibùdó ìgbaniníyànjú láti ṣe àtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àti láti mú wọn jẹ̀gbáyé gbádùn nínú ìrọ̀rùn pẹ̀lú ọjọ́ orí wọn. Bákan náà ó sọ̀rọ̀ nípa àwọn ọ̀wọ́n gógó nǹkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó ń ṣe ìpalára fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì látàrí pé owó oṣù wọn tó dúró sójú kan bíi omi adágún, tí ó sì rawọ́ ẹ̀bẹ̀ wípé kí ìjọba dákun, kí wọ́n jọ̀wọ́, kí wọ́n jẹ́ kí owó oṣù náà kí wọ́n kó gbé pẹ́ẹ́lí sí i eléyìí tó ti dúró sójú kan fún àìmọye ọdún. Bákan náà ó sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láti mú ètò ìlera wọn lọ́kùnkúndùn nípa jíjẹ àwọn oúnjẹ eléyìí tó ṣara lóore, ṣíṣe eré ìdárayá lóòrèkóòrè, kí wọ́n sì ṣọ́ra fún àwọn oúnjẹ aládùnjù. Lákòótán, alábòójútó fún ètò ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ Àbáyọ̀mí Àrígbábú náà ni ó ti wá gbóríyìn fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì o fún ìsìn wọn látẹnu Túnjí Yusuf fún ipa rere wọn káàkiri àwọn ilé ẹ̀kọ́ ìpínlẹ̀ náà. Bákan náà, alága fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ti girama Felix Àgbẹ̀sànwá náà ni ó ti wá sọ di mímọ̀ pẹ̀lú ìdánilójú fún àwọn òṣìṣẹ́ wípé iṣẹ́ ìsìn wọn kò ní di ìgbàgbé láéláé ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti fẹ́ dálẹ̀ o, wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu ní ìpínlẹ̀ Èkó. Kí ni wọ́n fẹ́ dálẹ̀? Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti ń gbé òṣùbà káre fún àwọn èèyàn tí wọ́n ti ń jíròrò lórí àbádòfin kan èyí tí ó dá lórí bí wọ́n ṣe fẹ́ ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ọkọ̀ ojúrin ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ lọ́tùn sọ lósì lásìkò yìí, wọ́n ní irú òfin báyìí, irú àbádòfin báyìí tó bá lè di òfin lábẹ́ ìwé òfin ti ìpínlẹ̀ Èkó yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú, yóò ṣe dáadáa fún ètò ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ọlọ́jọ́ kan ní ìta gbangba òun náà ní ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Mojísọ́lá Meranda. Òun ni ó sọ gbogbo eléyìí nígbà tó ṣojú ẹni tí ń ṣe abẹnugan fúnra lára rẹ̀, ìyẹn Mudashiru Obasa. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ṣe rí gbogbo ohun tí a jọ ń jíròrò lé lórí yìí, èròǹgbà wa náà ní pé kó wá sí ìmúṣẹ láti mú àdínkù bá bí àwọn èèyàn ṣe ń pọ̀ lọ́wọ́, pọ̀ sọ́tún pọ̀ sósì ní ojú pópó, kí gbogbo àwọn nǹkan lè máa lọ ní ìrọwọ́rọsẹ̀ fún àwọn ará ìlú. Wọn ní eléyìí ó tún jẹ́ ìran rere tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n fi ojú sọ́nà fún láti mú ìdàgbàsókè bá ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú. Ó ní ṣẹ́rí iléeṣẹ́ ọkọ̀ ojúrin èyí tí àwa ti ń ṣe bẹ́ẹ̀ tí a ti ń gbìyànjú láti ṣe àgbékalẹ̀ rẹ̀, ó jẹ́ ohun tó ṣe pàtàkì o, àǹfààní tó máa dìrọ̀ mọ́ á sì pọ̀ púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe àlàyé lẹ́yọ kọ̀ọ̀kan, ó wà ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ò ní dúró lé lórí bẹ́ẹ̀ o, bí àwọn ṣe ń sọ, àwọn yóò máa gbé ìgbésẹ̀ lọ sí iwájú láti rí pé irú eléyìí ó ti ṣe kí ni ó tún wá sí ìmúṣẹ. Ó ní kí wọ́n má gbàgbé o, àti á tún mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé eléyìí àti rí gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́dọ̀ tètè ṣe kíákíá ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ ilé-iṣẹ́ ọkọ̀ ojú irin ní ìpínlẹ̀ Èkó fún ìrọ̀rùn àwọn ọmọ Yorùbá àti àwọn Ará ìpínlẹ̀ Èkó. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì oríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn ilé náà ló kànnì lóminú. Wọ́n ní ọ̀pọ̀ dúkìá eléyìí tó tó àìmọye mílíọ̀nù náírà náà ni ó mà ti bàjẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣọṣẹ́ nílé kan nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní agbègbè Aláàdọ́ta Òkè Ọlọ́lá ní dédé aago 9 òwúrọ̀ lánàá òde yìí, tí alága fún iléeṣẹ́ panápaná nípínlẹ̀ Ọ̀yọ́ Maruf Akínwándé tí ó sì ti fìdí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà múlẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tó fi léde fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lánàá òde yìí. Akínwándé sọ ọ́ di mímọ̀ wípé kété tí àwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà náà ni àwọn òṣìṣẹ́ panápaná ti súré lọ sí agbègbè náà. Bákan náà, ó ní ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà ni iná mọ̀nàmọ́ná eléyìí tó ṣáná lójijì tó sì ràn mọ́ àwọn nǹkan tó wà nínú yàrá náà. Lákòótán, ó ní àwọn òṣìṣẹ́ panápaná ní àǹfààní láti dóòlà àwọn dúkìá tó tó àìmọye mílíọ̀nù náírà. Bákan náà, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí ẹnikẹ́ni eléyìí tó farapa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀rọ̀ tuntun kan o, ìwọ́de èyí tí àwọn ọmọ Yorùbá ṣe ní ọjọ́ kẹsàn-án oṣù tí a wà yìí lórí wípé kí àwọn Fúlàní kí wọ́n fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Ẹ wá gbọ́ o, wọ́n ti ń sọ ọ̀rọ̀ yìí sọ́tún, wọ́n ti ń sọ̀rọ̀ yìí sósì. Ìwọ́de yìí ó ti ṣojú àwọn ènìyàn, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní jáde báyìí, wọ́n ti ń fi èròǹgbà wọn hàn wípé ẹ ṣe ìwọ́de, ẹ sọ débi tó yẹ kẹ́ ẹ sọ dé lótìtọ́ àti lódodo, ẹ sọ débi tí àwọn Fúlàní a kò ti fẹ́ wọn mọ́ ní ilẹ̀ kóòtù òjire. Ṣùgbọ́n àwa tí ọ̀rọ̀ kàn gangan, nǹkan kan o, tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn Fúlàní ní ìpínlẹ̀ Kwara, àgbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Òkè Ọdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, Ẹgbẹ́ ní Yàgbá ní ìpínlẹ̀ Kogi àti àwọn apá abìkan ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn Fúlàní yìí wọ́n ń ṣe ọṣẹ́ gan níbẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé wọ́n ń domi àlàáfíà ìlú ró. Ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n fi ara káṣá ìpalára àwọn Fúlàní, òun náà ní arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Fúnmiláyọ̀ Adéwuyì, tí ó ṣe bẹ́ẹ̀ tó rìnrìn àjò láti Òkè Ògùn wá sí ìpínlẹ̀ Èkó lẹ́yìn tó pàdánù oko rẹ̀ àti àwọn nǹkan mìíràn sí ọwọ́ ìkọlù àwọn Fúlàní yìí. Ó ṣe àlàyé o, ó ní ẹ wò ó, àbúrò mi ọkùnrin ni wọ́n jí gbé nínú oṣù kẹjọ, gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ₦2.5 million ní àwọn ṣe àkójọpọ̀ rẹ̀ láti san gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Wọ́n ní lẹ́yìn ọjọ́ 2, òkú rẹ̀ ni wọ́n tún rí o lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà lẹ́yìn tí wọ́n san owó tán. Wọ́n ní eléyìí ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n tún sọ ọ́ di mímọ̀ pé ní Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, àwọn tí wọ́n mórí bọ́ níbẹ̀, àwọn náà máa sọ tiwọn wípé ẹ wò, wọ́n pa àgbẹ̀ kan èyí tí ó wà nínú oko rẹ̀. Àgbẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Pa Joseph Ayẹni ló ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí o. Ó ní nígbà tí òun rí eléyìí ní òun àti ọmọ ọmọ òun ni àwọn fẹsẹ̀ fẹ́ o, ni àwọn kúrò ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú aṣọ kan ṣoṣo tó wà lọ́rùn àwọn, gbogbo ilé àwọn àti gbogbo dúkìá wọn. Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bá gbogbo rẹ̀ lọ sọ́wọ́ àwọn Fúlàní o. Wọ́n ní ohun táwọn aráabí yìí máa ń tẹnumọ́ ni wípé àwọn làwọn ní ilẹ̀ Yorùbá, ta ló máa ṣe ààbò fún yín báyìí, ilẹ̀ wa ni. Wọ́n ní nǹkan táwọn Fúlàní yìí tí wọ́n ń tẹnumọ́ náà nìyẹn. Wọ́n ní ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó tún ṣe bẹ́ẹ̀, ó ti ń já ìrìnrìn tipẹ́tipẹ́. Àwọn Fúlàní yìí wọn ò fẹ́ fi àwa Yorùbá sílẹ̀ ní àwọn apá ibìkan ní ilẹ̀ kóòtù òjire. Wọ́n ń tẹnumọ́ wípé àwọn làwọn ní ilẹ̀. Ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àwọn tí wọ́n ṣe kíni tí wọ́n fi ara káṣá ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n wá ń sọ dímọ̀ pé ẹ wò, ìwọ́de tẹ́ ẹ ṣe, kí ni ìjọba ti ṣe lé lórí? Ẹ má sùn o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe é lójoojúmọ́ ní gbogbo ìgbà títí di ìgbà tí ìjọba yóò fi gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní ìwọ́de èyí tí ó wáyé ní Ọjọ́ta òun ló fa ojú àwọn ènìyàn mọ́ra láti sọ dímọ̀ pé àwọn ọmọ Yorùbá wọ́n ti jí o, wọn ò sùn mọ́, wọn ò lè lajú wọn lẹ̀ kí tàlùbọ́ kó wọ́n, kí Fúlàní máa ṣe wọ́n bí wọ́n ṣe ń ṣe wọ́n lásìkò yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Láti bẹ́ẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé pé ẹ lè dá sí àwọn ìròyìn yẹn. Ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá dé ká jọ̀wọ́ máa pè kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmọ̀wò ẹgbẹ́ ohun tẹ̀ ń tà wá sí ìkànnì tí a wà yìí. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lé lọ sọ wípé bẹ́ẹ̀ ni à ń ṣe fún wọn ní ìkànnì tí a wà yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín ní kẹ́yìn gbà kan sí wa nípa ti ìpolówó ọjà yín. Ó yá, Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá rọ́pò tì sí ibẹ̀ láti ń tẹ̀síwájú àti ṣetán láti jọ máa jíròrò lórí àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìpèsè iṣẹ́ èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ di mímọ̀ pé àwọn mú lọ́kùnkúndùn nípa bí wọ́n ṣe fẹ́ ṣe àgbékalẹ̀ ibùdó iṣẹ́ kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti lè máa tún ìṣòro àìsíṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan míì. Lótìtọ́ àti lódodo, ọ̀rọ̀ tó dání, ṣùgbọ́n kó má jẹ́ pé ọ̀rọ̀ nìkan, kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn délẹ̀ dáadáa, nítorí tí a bá wo ọ̀kan gbòógì ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà, a rí wípé àìsíṣẹ́, ìṣòro àìsíṣẹ́ fún àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn ni à ń kojú. Tíjọba àpapọ̀ bá wá lè sọ eléyìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ ẹnu lásán, ẹ jẹ́ kí ó wá sí ìmúṣẹ kó tiẹ̀ lè mú ìrọ̀rùn bá àwọn ènìyàn. Ẹ wo kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section yìí gẹ́gẹ́ bó ṣe rí lójú ojú ìwòye tiyín. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀
Iléeṣẹ́ ààrẹ náà ni wọ́n sọ̀rọ̀, wọ́n sọ pẹ̀lú ìgboyà, wọ́n ní wípé kò sí olóṣèlú kankan eléyìí tó lè jáde gbangba-gbangba tó lè sọ wípé òun lè kojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ó ní tabaníkà wo àwọn iṣẹ́ rere eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe, ó tó láti jáwé olúborí lọ́dún 2027. Ó ní pé kò wá ṣe eléyìí nìkan, ó ní yóò tẹ̀ jáwé olúborí ni. Ó ní pé èyí mélòó nínú àwọn olóṣèlú náà ló lè jáde pé ọ̀dà náà, nǹkan báyìí ni mo ti ṣe o, nǹkan báyìí ni mo lè rí tọ́ka sí o. Ó ní tabaníkà wo ibi bẹ̀ yẹn, ó ní ṣe rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, ó di dandan kó jáwé olúborí lọ́dún 2027. Ó tún wá sọ wípé àwọn ìlànà àti àwọn àtúnṣe eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, ó lóun náà ló ti dá ìgboyà padà o sí ètò ọrọ̀ ajé àti ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, pé gbogbo ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń lọ gerege, gbogbo nǹkan tí ó mẹ́ẹ̀ tẹ́lẹ̀ gbogbo ẹ̀ náà ni ó ti ń lọ lọ́wọ́ ẹ̀rọ. Fún ìdí èyí, iléeṣẹ́ ààrẹ tí wàá sọ wípé kò sẹ́ni náà tó tó kojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí lọ́dún 2027.
Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tún lọ síbi tí àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèèrè tí wọ́n ti ń ṣe kíni, tí wọ́n ti ń fi èròǹgbà ìfọkànbalẹ̀ hàn lórílẹ̀‐èdè Nàìjíríà pé àwọn àtúnṣe tó ń wáyé lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ó ń tẹ́ àwọn lọ́rùn. Àwọn sì ti gbọ́ bí gbogbo àwọn èèyàn tí wọ́n wá láti orílẹ̀‐èdè Nàìjíríà bí Ọláyẹmí Kàndóso, alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná, bí wọ́n ṣe wá sí ọ̀hún láti wá bá wọn jíròrò papọ̀. Ẹ wo eléyìí, òótọ́ ni ó yẹ ká máa gbérúfẹ́ ìgbésẹ̀ yìí ní ẹ̀kọ̀ọ̀kan látẹ̀tí sọ dímọ̀ fún àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèèrè pé ẹ wá bá wa dòwò pọ̀ kí àwọn àǹfààní kan lè ṣí sílẹ̀ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí àwọn ọ̀rọ̀ yìí? Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní káwa náà lè mọ bó ṣe rí lójú ìwòye tiyín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí
Ẹnìkan tó fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, Náà ni ó ti bẹnu àtẹ́lu àwọn àhesọ ọ̀rọ̀ eléyìí tó ń lọ lọ́tùn lósì wípé Fáyọ̀ṣe pé ó fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Fáyọ̀ṣe ti wá sọ di mímọ̀ wípé irọ́ tó jìnnà sí òótọ́ ni o, wípé òun sì dúró wámúwámú sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP o, wípé tóun bá kó òótọ́ ni wípé àìmọye oríṣiríṣi ìṣòro ìdojúkọ làwọn ń dojúkọ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Ó ní ṣùgbọ́n òun sì dúró wámúwámú sínú ẹgbẹ́ òṣèlú náà.
Ó ní òun dúró wámúwámú sínú ẹgbẹ́ òṣèlú náà. Ọ̀rọ̀ òṣèlú, bí wọ́n bá sọ bẹ́ẹ̀ ní láàárọ̀, ó ṣeéṣe kí wọ́n yí padà ní ọwọ́ ìrọ̀lẹ́ kí alẹ́ tó ṣe kí alẹ́ tó wáyé. Ó yá, ẹ báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yẹn sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ti ń jíròrò lórí ọ̀rọ̀ kan nípa ìdásílẹ̀ ilé-iṣẹ́ ọkọ̀ ojú irin ti ìpínlẹ̀ náà. Wọ́n ní àwọn fẹ́ ṣe lè láti mú ìrọ̀rùn bá àwọn ará ìlú àti láti lè mú àdínkù bá bí ojú pópó ṣe ń kún fọ́fọ́fọ́n fún àwọn ènìyàn ní gbogbo ìgbà. Ẹ wò ó, wọ́n sọ wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀, àwọn á sì rí pé irú nǹkan báyìí ó wà ní ìkàlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ bá bí mi, màá sọ dímọ̀ pé lótìtọ́ àti lódodo wọ́n rí sọ ní tòótọ́, torí pé ìpínlẹ̀ Èkó àwọn èèyàn ti ń rọ́ lọ́bẹ̀, ó ti ń kún báyìí. Tó bá dẹ̀ ti lọ ń kún, kó má lọ kún àkúnfàyà ẹni wọ́n ṣe tún gbé eléyìí síta. Ẹni tí wọ́n bá rí ṣe déédéé, tí wọ́n bá sì rí ṣe, kí wọ́n tún gbà bòmíràn ṣe àwọn nǹkan wọ̀nyí. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa tí ẹ bá rí nípa ti ìgbésẹ̀ ìdásílẹ̀ iléeṣẹ́ ọkọ̀ ojú irin ní ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà nípínlẹ̀ Ògùn, wọn náà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti dákun láti bá wọn wá nǹkan ṣe sí àjàgà ọrọ̀ àwọn eléyìí tí ó ti pọ̀ lápọ̀jù nípa pípèsè ètò ìlera ọ̀fẹ́ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, wípé kán dẹ̀ tún pèsè bí ibi tán lè ti máa gbà wọ́n níyànjú, bí àwọn ibi tán jẹ́ kán lè ti lè máa ṣàyẹ̀wò, àwọn ilé tán lè máa gbé láti máa gbà wọ́n níyànjú wípé ẹ rìn báyìí, ẹ ṣe báyìí, láti máa dá wọn lẹ́kọ̀ọ́ nítorí ọjọ́ orí wọn. Bákan náà wọ́n sọ̀rọ̀ nípa ọ̀wọ́n gógó nǹkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní pé owó oṣù àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, wọ́n ní ojú kan tó ti wà bí omi adágún yẹn náà, wọ́n ní òun náà ni ó ṣì wà, wípé báwa bí àwọn ìjọba wa dẹ̀ ṣe mọ̀ wípé ojoojúmọ́ ni nǹkan wọ́n sí ní orílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní wọn ò ti torí eléyìí o kí wọ́n wá sọ wípé kí owó oṣù àwọn gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i. Wọ́n ní pé àwọn á fi àkókò yìí wọ́n fi rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ pé kí wọ́n dákun, kí wọ́n ṣàánú àwọn, wípé owó oṣù àwọn táwọn òṣìṣẹ́ fẹ̀yìntì gbà, kí wọ́n dákun, kí wọ́n jẹ́ kó gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i, kí wọ́n sì bá wọn ṣe ètò ìlera ọ̀fẹ́ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láti lè jẹ́ kí ìgbáyé gbádùn wọn láti lè jẹ́ kí ó rọrùn.
Ẹ jẹ́ ká wò ó dáadáa ìròyìn tí akẹgbẹ́ mi kà. Ẹ jẹ́ ká fojú ṣùnùkùn wò ó, ẹ jẹ́ ká rò ó délẹ̀ dáadáa. Ọ̀nà wo lẹ́yìn lè gbà láti dá sí ìròyìn yìí? Torí pé ìròyìn yẹn ó jẹ́ ìròyìn kan tí kò ṣe má dá sí ni. Ẹ dá sí bó bá ṣe rí lójú ìwòye tìyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìwọ́de tí àwọn ọmọ Yorùbá ṣe ní ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún tí a wà yìí. Ọ̀rọ̀ tuntun kan ó níbi tí àwọn èèyàn túbọ̀ ti jáde sí, tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà wọn hàn lórí àwọn ohun tí àwọn Fúlàní ń fi ojú wọn rí. Wọ́n ní ẹ má gbàgbé pé àwọn ìkọlù àwọn Fúlàní yìí ló ń wáyé lóríṣiríṣi àwọn ibi bíi Òkè Ọ̀tẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, Ẹ̀gbẹ́ ní Yàgbá ní ìpínlẹ̀ Kogi. Wọ́n wá mẹ́nuba bí àwọn Fúlàní ṣe ń ṣe àwọn ọmọ Yorùbá ní apá ibẹ̀ yẹn. Wọ́n tiẹ̀ sọ dímọ̀ pé arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Fúnmiláyọ̀ Adéwuyè, ẹni tí ó rìnrìn àjò láti Òkè Ògùn, sọ di mímọ̀ wípé ohun tí ojú òun rí lọ́wọ́ àwọn Fúlàní kì í ṣe kékeré o, gbogbo èrè oko wọn ni wọ́n ti bàjẹ́ pátápátá. Bákan náà ni ó mẹ́nuba pé àbúrò òun tí wọ́n jí gbé nínú oṣù kẹjọ, ₦2.5 million ni wọ́n gbà pẹ̀lú báwọn ṣe sanwó, òkú ẹ̀ làwọn tún rí ọwọ́ àwọn Fúlàní là bá níbẹ̀. Bákan náà ẹnìkan tó jẹ́ àgbẹ̀ kan tún sọ di mímọ̀ wípé ohun tó mú òun fi gbogbo nǹkan òun sílẹ̀, tóun fi sá àsálà pẹ̀lú àwọn ọmọ ọmọ tó wà lọ́dọ̀ òun, aṣọ kan ṣoṣo tó wà lọ́rùn àwọn báyìí òun làwọn wọ̀ káàkiri. Wọ́n tún wá ń sọ débi wípé àwọn Fúlàní yìí ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé àwọn ni àwọn ní ilẹ̀ Yorùbá. They said Yorùbá land belongs to them. Who will protect us now? Ta ló máa ṣe ààbò fún wa? Bóyá nǹkan táwọn èèyàn yìí fi ń pe Olóyè Sunday Igboho nìyẹn wípé kó wá ṣe ààbò fún wa, torí àwọn Fúlàní yìí gbà wípé àwọn ni àwọn ní ilẹ̀ yìí, wípé kò yẹ kó yé sí àwọn Yorùbá.
Yorùbá lórí ilẹ̀ wọ̀nyí. Ẹ wo kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ó ṣe ń jẹyọ ní àárọ̀ ní. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ọ̀nà àbáyọ àti ohun tẹ́ rí sí ìròyìn eléyìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká.
Ìjàmbá iná tó ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ìjàmbá iná náà wọ́n ní ó wáyé ní agbègbè Aláàdọ́ta ní Òkè Ọlọ́lá ní dédé aago 9 òwúrọ̀. Wọ́n ní àná òde náà ni ó ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí alága sí iléeṣẹ́ panápaná, gẹ́gẹ́ bó ṣe sọ yìí, Maruf Akínwándé, ó ní kété tí àwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà táwọn ti gbọ́ náà ni ìgbìmọ̀ àwọn òṣìṣẹ́ panápaná ni wọ́n ti lọ sí agbègbè náà láti lọ dóòlà ọ̀pọ̀ àwọn dúkìá ilé tó tó mílíọ̀nù níye. Wọ́n wá fi sọ fún wa wípé nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà pé kò sí ẹnì kankan tó farapa nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò la ẹ̀mí lọ. Ó yá, láti ibẹ̀ náà la máa gbà lọ fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé pé abala ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV ń bọ̀ lẹ́yìn tí a bá fi abala yìí sílẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tí ó yẹ kí ó dé. Ó yá, jẹ́ ká máa lọ lé o.
Oníyanṣe ọlọ́kàṣe gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ náà a sọ wípé ẹ ṣé, mo ní àjọṣe wa kò ní bàjẹ́. Etí tẹ fi ń gbọ́ wa nígbàkigbà, etí náà kò ní di láṣẹ Èdùà. Ojú tẹ sì fi ń wò wá, ojú náà kò ní fọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pòyọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹsẹ̀ kòkó. Ẹ mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká sọ ọ́ di mímọ̀ wípé ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Victor Ikpeba, ni ó ti gbé òṣùbà káre fún àwọn agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic pẹ̀lú àmì ayò 4-0. Ó ti wá tọ́ka sí àwọn agbábọ́ọ̀lù bíi Frank Onyeka àti Moses Simon. Ó ní ẹ wò àwọn méjèèjì yìí, mo rí wípé wọ́n ṣe kí ni, wọ́n kájú òṣùwọ̀n tí a bá sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Super Eagles. Ó gbóṣùbà káre fún wọn wípé ìrànlọ́wọ́ góòlù tí wọ́n ṣe yẹn fún Victor Osimhen kì í ṣe kékeré láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jáwé olúborí. Gẹ́gẹ́ bí Victor Ikpeba ṣe ti wá sọ dímọ̀ pé tí wọ́n bá ń bá báyìí lọ, ó yẹ kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè ṣe dáadáa nígbà tí wọ́n rí pé àṣeyọrí tí wọ́n ṣe kọjá ní ohun ti gbé wọn débi tí wọ́n dé lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Victor Ikpeba, ẹ jẹ́ ká lọ síbi ìdíje 2030 Commonwealth Game, ìdíje gbogbogbò wọn ní orílẹ̀-èdè Nàìjíríà àti pàdánù sí ọwọ́ orílẹ̀-èdè India. Ẹ má gbàgbé pé a fi orúkọ sílẹ̀ wípé àwa náà fẹ́ gba àlejò irúfẹ́ ìdíje yìí. Gẹ́gẹ́ bí a ṣe fi orúkọ sílẹ̀ sí ni wọ́n fi wá sọ dímọ̀ pé orílẹ̀-èdè India náà, àwọn náà ṣe kí ni, wọ́n fi orúkọ sílẹ̀ fún ìdíje Commonwealth Games, ìdíje gbogbogbò. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu nígbà tí wọ́n yóò kéde rẹ̀, orílẹ̀-èdè India ni wọ́n gbé lé lọ́wọ́ wípé àwọn ni wọ́n yóò máa ṣe kí ni, gba àlejò ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, tá bá ń sọ̀rọ̀ nípa Gerard Piqué. Gerard Piqué ló ti sọ di mímọ̀ pé ṣe rí Neymar Junior, òun ti sọ fún tipẹ́tipẹ́ ní pé kó dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti lè rí pé òun náà gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ṣùgbọ́n ó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀ ní ọdún 2017. Eléyìí ni ó fi Pàdánù àǹfààní láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Gerard Piqué òun ni ó sọ gbogbo eléyìí wípé tẹ́ bá rí wípé agbábọ́ọ̀lù yìí kò gba àwọn nǹkan wọ̀nyí, ohun tó fà á nìyẹn o, kò gbọ́ràn sí òun lẹ́nu. Kánú ti dúró ní tí ò ti torí owó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, bóyá ìbá dára fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti rí pé ó gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Ẹ wo, ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Enzo Maresca, níbi tí wọ́n ti sọ di mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus láti orílẹ̀-èdè Italy ni wọ́n ti nawọ́ sókè wípé àwọn fẹ́ ra Enzo Maresca láti wá máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Ẹ má gbàgbé, kò tí ì sí wípé Enzo Maresca fẹ́ fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n wòye wípé tó bá tẹ̀ sọ wípé òun fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ àbí wọ́n lè dànù lẹ́yìn tí ó ṣe àwọn àṣemáṣe kan, àwọn yóò tẹ́wọ́ gba akọ́nimọ̀ọ́gbá yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Juventus. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mọ̀ pé Enzo Maresca tàdé ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò ní láǹfààní láti wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Chelsea fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lópin ọ̀sẹ̀ tí a wà yìí látàrí red card, káàdì pupa èyí tí ó gbà nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ má gbàgbé, lábẹ́ ẹni tí ń ṣe Enzo Maresca ni wọ́n ti gba ife ẹ̀yẹ UEFA Europa Conference League, bákan náà wọ́n gba FIFA Club World Cup ní orílẹ̀-èdè United States. Ẹ wo, Enzo Maresca ní ikọ̀ agbábọ́ọ̀lù Juventus jẹ́ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu wípé wọ́n fẹ́ gbé wọlé o. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sọ́dọ̀ Lionel Messi. Lionel Messi ni ó ti dárúkọ àwọn agbábọ́ọ̀lù 10 tí wọ́n jẹ́ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí wọ́n máa ṣe dáadáa lọ́jọ́ iwájú. Lionel Messi, àwọn ọmọ orílẹ̀-èdè Argentina àti ògbóǹtarìgì akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ni ó ti dárúkọ àwọn agbábọ́ọ̀lù 10 tí òun rí gẹ́gẹ́ bí ògo ọjọ́ iwájú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Lionel Messi yìí ó ṣàwọn lẹ́yọ kọ̀ọ̀kan níbi tí òun náà ti fẹ́ bẹ̀rẹ̀ ìdíje kan tí yóò máa ṣe ìgbélárugẹ fún àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ní orílẹ̀-èdè United States of America. Ó dárúkọ àwọn agbábọ́ọ̀lù láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ó dárúkọ àwọn agbábọ́ọ̀lù láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton, Chelsea, Como, Rodimora, Porto, ó dárúkọ wọn lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nípa ti àwọn obìnrin, ó mú àwọn méjì, Clara Saroji àti ẹni tí ó wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Lyon, Lily Yenas. Ó ní àwọn méjì yìí lágbo tàwọn obìnrin, ògo ọjọ́ iwájú ni wọ́n. Ẹ má gbàgbé pé bí Messi ṣe ṣe rèé ní ọdún 2024 níbi tó ti mú Lamine Yamal, Anthony Nusa àti Ken Yildiz gẹ́gẹ́ bí ògo ọjọ́ iwájú. Wọ́n dẹ̀ ti ń ṣe kíni, wọ́n ti ń dábí ẹ̀dùn rọ̀ bí òwe lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Lionel Messi. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje FIFA Under 20 World Cup. Ó ti ṣẹlẹ̀ báyìí o. Orílẹ̀-èdè Argentina ni yóò máa kojú orílẹ̀-èdè Morocco ní ìpele àṣekágbá ní orílẹ̀-èdè Chile. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, orílẹ̀-èdè Argentina ni wọ́n ṣe àṣeyọrí nígbà tí wọ́n na orílẹ̀-èdè Colombia pẹ̀lú àmì ayò 1-0 láti wọ ìpele àṣekágbá. Orílẹ̀-èdè Morocco lẹ́yìn wọ́n wọ̀n tí wọ́n jọ gbá ní ìparí ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n sì wọnú agbo pẹ́nátì lọ, ló di wípé Morocco jẹ́ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan tí yóò máa dé ìpele àṣekágbá final. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ọjọ́ ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ ni àwọn méjèèjì yóò máa kojú ara wọn, nígbà tí orílẹ̀-èdè France àti orílẹ̀-èdè Colombia yóò máa jà fún ipò kẹta ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Èwo gbogbo ẹ̀ náà ló ṣe jẹ́ ẹ̀ la ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ó ní aṣọ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ wá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́ fún ti ètò lórí pápá BGI TV abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.